Ọba kan bẹ, ó nífẹ̀ẹ́ ìyá rẹ̀ púpọ̀. Ọba yìí ó nífẹ̀ẹ́ ìyá rẹ̀ púpọ̀ tójú tẹ̀yìn. Ìyá rẹ̀ wá sàárẹ̀. Gbogbo tó wá níná wá fi ń tọ́jú ìyá yìí kò gbọ́wọ́ sàn. Bọ́ba yìí ṣe bínú nù. Ó ní gbogbo dókítà ayé ẹ̀ lè kó wọn wá. Gbogbo dókítà tí ń bẹ nínú ìlú ẹ̀ lè kó wọn wá. Wọ́n wá kó wọn dé, wá lérí fún wọn. Ó ní sẹ́rí gbogbo ń tẹ́ ẹ̀ mọ̀ òun. Ẹ lè practicalize ẹ̀ lérí ìyá wọn o. Bí àwọn ò bá ilé gbádùn tó bá ilé kú, ẹni bá túfọ̀ kú rẹ̀ nù yín, òun náà pa á tẹ̀lé. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ sì lọ́ba yìí. Wọ́n mọ̀ pé kò fi ìyá rẹ̀ ṣeré. Ẹni bá ilé túfọ̀ ìyá òun tó bá kú sí yín lọ́wọ́, ẹni bá túfọ̀ rẹ̀ nù yín, òun náà bá yà kú ni. Kò ju ọjọ́ kejì sí kẹta lọ tọ́ba lérí ikú yìí fẹ́ni bá túfọ̀ ìyá rẹ̀, bí a ṣe fò sánlẹ̀ bó ṣe kú nù. Gbogbo nǹkan náà fi mú ìyá yìí kò gbá múmú àfìgbà tó kú. Ẹ kò bí pé ìyá náà ń retí ẹni tí ó bá kú ni. Òkú bá lu ọjọ́ àkọ́kọ́ ńlẹ̀, wọ́n wò pé ha, ta ni ó lè túfẹ̀ fọ́ bàbá yìí? Ọba náà bùkẹ́ di wọ́n bí tó wà. Ń retí pé ẹni bá tó bẹ̀ nù yín, kó ṣe kí ni? Kó gbé gẹ̀ẹ́sì. Ẹ wá túfọ̀ ìyá mi fún mi ń kó kú. Mo fẹ́ wo ẹni tí ó wá túfọ̀ rẹ̀. Ọba ò sì tí mọ̀. Ọba rò bí pé wọ́n sì ń tọ́jú ìyá àwọn ni. Nígbà tó kú wá dijọ́ kejì, àwọn ṣe mítìnì ká. Sáàmù wá wò ìyá yìí báyìí. Ó gbọ́dọ̀ lọ́nà míì tá ìtúfọ̀ òkú ìyá yìí. Tá a sì ní báyà kú. Ó ṣe dìde nu. Nǹkan náà àwọn àgbàlagbà bá dìde. Wọ́n ó pé òkè ẹ dáadáa mi. Ilé bá ọba nísìnyí, ẹ sì lè sọ fún un. Àwọn ẹni ha ṣe é fẹ́ kú ni ẹ sáà fi kú un lẹ́nà. Bàbá yìí bá déwájú ọba. Gíga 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 gíga. Nígbà tó débẹ̀, ọba sọ fún pé máa dá túrì. Ọba ní kí lẹ ń fẹ́? Ó ní ọba káro lé o. Mo ní wá sọ fún yín ni pé inna daw ànfi samahi qad intafa. Pé mo ní wá sọ fún yín pé ìràwọ̀ kan nù ìràwọ̀ àwọn sánmà táwọn wò lókè yìí, ó ti kú fa. Ìràwọ̀ kan ti jánú àwọn ìràwọ̀ táwọn wò lókè yìí o. Ah, ọba bá wò ó pé ìràwọ̀ já bíbó. Ṣé ẹ ń sọ fún mi pé ìyá mi ti kú nìyẹn? Olówó òwí bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà lẹ tún fọ̀ ìyá yín fúnra yín o.
Allah ali ummu hiya kullu lihaya.
Àṣẹ tí ìyá ẹni bá ti kú, ìràwọ̀ kan ti jánú ayé yẹn nu. Ọmọ ti bọ́ sínú òkùnkùn tí ìyá rẹ̀ bá ti kú. Ọlọ́run ló kù tó ní filẹ̀. Ẹ má fi Ọlọ́run lẹ̀ o. Gbogbo yẹn ẹ má fọ Ọlọ́run lẹ̀ o. Ìmọ́lẹ̀ ayé yín ló lọ. Yẹ gbìyànjú kọ́lọ̀ tán tuntun míì fún yín. Látọ̀dọ̀ tiẹ̀, kíkun lọ́wọ́ Ọlọ́run máa kún yín gbogbo ìgbà. Arákùnrin kan bẹ, ọmọdé ni. Ọmọ ọdún 8 ló wà tí ìyá rẹ̀ ti kú. Ìgbà tí ìyá rẹ̀ wá ṣaláìsí, bàbá rẹ̀ ó wá fẹ́yàwó mi. Ìgbà tó wá di ẹ̀yìn ọdún 2, na God, tí bàbá rẹ̀ fẹ́yàwó mi, ó sì nífẹ̀ẹ́ ọmọ rẹ̀ púpọ̀. Ó wá pe ọmọ rẹ̀. Ó ní, "Rẹ̀ ọmọ mi, mo fẹ́ jẹ́ o sọ yàtọ̀ fún mi láàrin màmá rẹ̀ tàná tó ti kú àti màmá rẹ̀ tí ń jẹ́ step mom tó wà nulẹ̀ báyìí. Bá ń sọ yàtọ̀ àwọn méjèèjì." Ó ní, "Àbá mi, màmá mi yìí tẹ̀sẹ̀ fẹ́ lé ní o. Awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ẹnu rẹ̀ yẹ̀ báyìí. Olóòótọ́ lẹ fẹ́ o." Inú bàbá rẹ̀ wá ń dùn pé olóòótọ́ ni step mom mi o. Inú rẹ̀ ń dùn pé ṣé lóòótọ́ níbẹ̀ ni? Ó tó ẹnu wọn já scale. Oníṣẹ́ rí màmá mi, òpùrọ́ gbà ni wọ́n. Wọ́n èyí wí bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀. Wọ́n níbi ibo. Ó ní bẹ́ẹ̀ ni. Oníṣẹ́ rí ìyá òun tàná tó kú òun. Òun nìkan ni ó lérí fóun pé tó bá ilé pẹ́ dé, tó bá ti ṣeré jù níta, tó pẹ́ dé, ò ní jẹun alẹ́ lé ni o. Ó sì jẹ ìyà. Ó sì ṣe sọ́kọ mi. Sáà mọ́ tí ń jẹ́ sọ́kọ mi. Àwọn ọmọ kéwòn la mọ sọ́kọ mi. Ìyẹn máa ń sùn sí díẹ̀ ni. Punishment ògùn oorun ní jẹ́ bẹ́ẹ̀. Ó ní tíyàwó bá lérí fóun bẹ́ẹ̀, nígbà tó o bá pẹ́ dé lẹ́nìí, tó tètè débi tó ti lè ń ṣeré òun, bí ní fún ọ lóúnjẹ o. Ó sì jẹ́ punishment. Àmọ́ níbi tóun ti ń ṣeré, tóun bá ti ṣeré gbàgbé, ìyá òun náà lòun ó tó padà rí tí ó wàá mú òun. Ìyá òun tó lérí fóun pé òun ó fìyà jẹun, òun ó bá tún délé, òun ó ti bá oúnjẹ títí ńlá arúlẹ̀ báyìí. Ìyá òun tó ti bínú pé òun ò ní fóun lóúnjẹ, òun náà tún wá nù òun lóúnjẹ. Ibẹ̀ lòun ti mọ̀ pé òpùrọ́ ni o. Òpùrọ́ ni ìyá òun o. Sẹ́rí lè tẹ̀sẹ̀ fẹ́ yìí ó ti lóòótọ́ jù o.
Hayyakumullah.
Lójú bàbá rẹ̀ bá yí padà gbìn ẹ̀ à ṣébi tó ń padà ń bọ̀ nìyàn níbi tí ń bọ̀ nù. Èyí tẹ́ fẹ́ yóò tọ́ rẹ̀ já scale. Ó ní tóun bá jáde lọ, tó bá sọ fóun pé tóun bá pẹ́ dé, ò ní jẹun o. Tóun bá pẹ́ dé lóòótọ́, kò sóúnjẹ o. Ó dijọ́ kẹta tóun ti jẹun gbẹ̀yìn báyìí. In practice, ó tọ́ lérí òun náà. Kí ló wí?
Wasuratun hayyatun lil afwi wal ghufran.
Tàdá ni màmá wa ń tà, agbọ́njúmọ̀ bá ní tàdá tàdá tó fi hàn tú. Business màmá mi tá kọ́kọ́ bẹ̀rẹ̀ ní. Tá bá gbé tàdá bucket kan wá fún màmá, gbogbo ń tá fi bucket kan òun pa, ó lè má ju 1,000 lọ. Gbẹ̀yìn wa ra tàdá ń pa pawó lọ́jọ́ kan, bóyá wa ra tàdá ₦100. Ṣé rí owó tàdá òun bó ṣe wá jẹ́ kíkìkì òun, àlùbáríkà gun owó òun débi wípé ó lè jásí pé yóò kàn jókòó nulẹ̀. Ẹ mọ àwọn àgbákò sápá kan tí máa ń gba apartment sáyé yẹn, tí wọn náà rí pé ó là pé sápé eléyìí kò wá fún visit o, ó wá gbé lọ́dọ̀ rẹ ni o. Ṣé ẹ ráwọn àsìkò òun tó mọ̀ wò pé á dà pé bíi ti fẹ́ pa kádàrá mọ́ o. Àsìkò tí yóò jókòó nulẹ̀ tó kàn máa wò rárá rà pé ah, kí sáà tiẹ̀ rí eye kan, ó bá jẹ́ ₦50. Àsìkò òun lẹ́nìkan wà kanlẹ̀kùn sí pé sàlámù àlékún o, kí lẹ fẹ́? Afẹ́ra tàdá. Àsìkò gbà ń tó sì máa ń pé owó tó rí lásìkò gbà tí gbèsè ti fẹ́ bá yé rẹ jẹ, gbogbo owó ní òní yìí o. Sórí 1K bó ṣe rọra mọ́ òun tó bá bọ́ sásìkò tí ìyá ti fẹ́ bá yé ẹ jẹ, 1K bá wà káǹtì, ó ṣe sùjúdù fọlọ́ lẹ́ẹ̀méje. 1K 1K, ìyàwó dójú ẹ̀ nípa tó léèyàn fún ọ lówó tó kéré. Ẹni ebi bá ti dójú ẹ̀ fún kò ní yan bọ oúnjẹ tó mọ̀ jẹ rárá òun. Tẹ́bi bá dójú ẹ̀ fún ọ, òun yóò dùn lẹ́nu rẹ jù.
Hiya libustanu alladhi فيه.
Ìran ìyá òun nìyẹn máa ń ṣe bó ṣe wù ú nínú ọgbà oko rẹ̀.
الأم كتلة من الصبر.
Ṣé rí ìyá, kò sí bí ìyá ṣe lè bínú sí ọmọ rẹ̀ tó, kò ní sí inú bí. Ẹ̀yin abiyamọ tẹ̀ ń sí inú bí, eré yín náà lè pè ń bọ̀ o. Èpè tó ṣẹ́ fọmọ rẹ̀ táyé rẹ̀ fi bàjẹ́, ṣá yóò pè wọ́n náà níyà rẹ̀. Ìran ìyá ní máa ń gbàgbàkúgbà. Ó gbàgbàkúgbà lọ́dọ̀ ọkọ, ó tún gbàgbàkúgbà lọ́dọ̀ ọmọ. Níbo ló ti fẹ́ gbàgbàkúgbà? Lómi yarí mọ́kọ rẹ̀ lọ́wọ́ ni háì. Ó ṣe yarí mọ́kọ lọ́wọ́, tún yarí mọ́mọ lọ́wọ́. Tí ẹ jẹ́ káwọn kan rí ọ̀tẹ̀. Abiyamọ gidi tọ́láwọn bá sáyẹ̀nsì ìjà abiyamọ tiẹ̀, kò ní sinú bí lérí àwọn ọmọ rẹ̀. Kò sí bá ọmọ rẹ̀ ṣe lè tí kùtì tó. Kò ní jẹ́ tí òun débi pé yóò wá fi inú ṣépè fún wọn. Tí ìyá bá ṣe mistake tó fi ẹnu ṣépè, èpè wọn ò ní dọ́kàn rẹ̀.
وصورة حية للعفو والغفران.
Ìran ìyá òun ni ó bínú sọmọ rẹ̀ láàárọ̀. Tó bá sì tún dalẹ̀, òun náà ni ó tún máa fẹ́ kún wá kí. Gbogbo ìran ìyá abiyamọ láyé, òpùrọ́ ni wọ́n. Ní ìyá abiyamọ o, ó gbọ́dọ̀ jẹ́ òpùrọ́. Ṣé ẹ rí ìyá tòótọ́? Òun ni ó lè rí ìyà fọmọ rẹ̀. Tó bá dín pásìkò ìyàwó tó yóò ní ìṣeré ni. Ṣé wàá lọ́mọ mi fẹ́ kún pàjẹ́? Lẹ́yìn búkà bá ń bẹ láyé rẹ tí ò ní rìpíẹ̀ látọdún yìí, jẹ́ ń fọ́n solution. Solution rẹ̀ ò jìn. Màmá ti lérí sí ọ pé ò ní yẹ ọ, yóò mọ yẹ ẹ lẹ̀ ni. Má wì kankan kan kó lábẹ́ wọn lóòkì. Wàá lè báyà rẹ̀. Ẹnu tó bá ní lágbára ń gift lè rà fún yà rẹ̀. Kó wá ṣàdúà fún ọ pé yóò yẹ ọ. Tí ìyá rẹ̀ bá ṣàdúà fún ọ pé yóò yẹ ọ, tí gbogbo ayé ìbá ní yóò yẹ ẹ lẹ̀ fún ọ, yóò yẹ ọ náà ni.
وبرا بوالدتي.
Sóòrẹ́ ni ayé bá fẹ́ mú, òun ni ayé máa ń tì lọ́dọ̀ ya rẹ̀ kó lè kọsẹ̀. Kọ́dà kí ìyá rẹ̀ má da sí ọ, ṣé wọ́n náà ni o gbẹ̀san? Rírì ò pé wọ́n ń gbọ́ lẹ́nu tiẹ̀ náà pé àjẹ́ nìyá mi, wọ́n lájẹ́ nìyá mi. Sórí gbogbo ọmọ tó bá jẹ́ èèyàn, àjẹ́ náà máa ń pa àwọn ìyá wọn. Ọmọ tí wọ́n lé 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 tọ́wọ́ tẹ̀, àjẹ́ náà máa ń padà ń pa àwọn ìyá wọn. Torí wọ́n mọ̀ wọ́n pé how come ibi tá a rìpọ́ọ̀tù ẹ̀ dé, wọ́n àdẹ disable ẹ̀, àjẹ́ nìyá rẹ̀. Bí ìyá èèyàn bá jáládùn àdáàrin kan, ayé ó padà wá promote ẹ̀ lọ sí level àjẹ́. A sọ fún ọ pé àjẹ́ nìyá rẹ̀, ìwọ ń kí fún. Ìyá rẹ̀ jájẹ́ ní ò deliver oyún rẹ̀ látijọ́ yìí tójó dàgbà dédé géńdé yìí láti kékèké, kò sì fi ọ́ ṣe give away, kò fi ọ́ dájọ́, ṣáàjò yọjú ni. Àjẹ́ wo ni ó wà nínú ẹgbẹ́ tí ò ní dájọ́? Ẹni tí èsà jẹ gan ń dájọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀, àjọ tó ti fẹ́ pẹ̀lú omi ìdànù. Wọ́n tó ń dájọ́ ojoojúmọ́ tí òjò owó ohun sùn. Ẹgbẹ́ wo ni wọ́n wà? Ó máa pé tí ẹjọ́ àjẹ́ lọ báwọn. Àwọn àjẹ́ kọ̀ọ̀kan làwọn tiẹ̀ ń dájọ́. Ẹ máa yà àwọn obìnrin tó jókòó yìí, àjọ ti fẹ́ pẹ̀lú omi ìdànù.
وبرا بوالدتي.
Sórí oríire tọ́lọ́wọ́n bò fẹ́ ṣe fún ọ tẹ́lẹ̀, tó bá fi ìyá rẹ ṣe àtẹ̀gùn, Ọlọ́run sì ṣe. Sórí ìyá olóríire, Ọlọ́run mọ́ fi ń change mind ni pé àfẹ́ kẹ́ ẹ tẹ́lẹ̀, a máa wo tìyá ìmọ̀lá. Ìyá pín sóríṣiríṣi o. Àwọn ìyá tà ń sọ, àwọn abiyamọ ni o. Kèé sí àwọn ìyá tí ọmọ ọlọ́mọ ti tọwọ́ tí wọ́n bàjẹ́. Ẹni tọwọ́ ọmọ ọlọ́mọ ti tọwọ́ tiẹ̀ bàjẹ́ tí ò ló ń kà. Gbogbo àdúrà tí bá ń ṣe fún àwọn ọmọ rẹ̀, Ọlọ́run mọ convert ẹ̀ ṣépè ni.
وبرا بوالدتي.
Ẹnìkan lè bá àfa àgbà kan, kì í tiẹ̀ sàfà àgbà tó jìnnà, Umar ibn al-Khattab. Ẹni yìí lè bá Umaru, ó lè confess fún Umaru, ó lè jẹ́wọ́. Ó ní, "Ọ̀gá, mo fẹ́ jẹ́wọ́ nǹkan kan fún yín. Mo ṣe ẹ̀ṣẹ̀ ńlá kan tó wúwo, kò sì ṣúọ̀ fún mi pọ́lọ́ lè foríjò. Àyẹ̀wò ń jà. Kí lòun lè ṣe tọ́lọ́run lè fi kájú bí ẹ̀ṣẹ̀ òun?" Umaru ní bò lẹ̀ṣẹ̀ ń ṣe wúwo tó. Ó ní, "Bàbá, ẹ̀ṣẹ̀ yẹn wúwo, janwé ni ẹ má jẹ́ ń sọ." Umaru ní, "Èmi náà fẹ́ gbọ́, àmọ́ kò sí wàhálà. Ṣé ìyá rẹ sì wà láyé?" Ó ní, "Ah, ìyá mi ti kú."
لا إله إلا
Ìyá rẹ ti kú, ó ti kú. Ó ní à máa lọlé, máa kàn lè tọrọ àforíjì. Ọlọ́run lè rò ó bóyá under maybe. Nígbà tárákùnrin yìí wá kú o, àwọn jàmáà tó wà lẹ́gbẹ̀ẹ́ Umaru wá bí pé, "Ah, ó lóun ṣe Ọlọ́run tó lágbára, ẹ wá béèrè ìyá rẹ̀, níbo ló ti connect?" Ó ní bẹ́ẹ̀ ni pé ìyá tó bá já sí pé ìyá rẹ̀ ń bẹ láyé ni. Ìyẹn wá rojọ́ pé òun ṣe Ọlọ́run, ẹ wá ń béèrè ìyá. Ọlọ́run ló yẹ ká ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ló ṣẹ̀, ẹ wá ń béèrè ìyá ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní tó jẹ́ ń béèrè ni wípé tó bá já sí pé ìyá rẹ̀ ń bẹ láyé ni, òun ò ní kó mọ̀ lè ṣe dáadáa, gbogbo dáadáa ayé yìí kó mọ̀ lè ṣe fún un. Kó sá gbìyànjú pẹ́ẹ́nù ìyá rẹ̀ ń dùn sí lójoojúmọ́. Ìyá rẹ̀ wá ń ṣàdúà fún, ìwà ń ṣàdúà fún ní kíkan ní kíkan ní kíkan. Tó bá já sí pé ìyá 100% ló fẹ́ jẹ́ tẹ́lẹ̀, ó dóhun lójú kọ́lọ́hún di àwọn kù sí 20%. Tó o bá ti fẹ́ jẹ́ kọ́lọ́hún bọ̀ nínú jẹ́, ìdùnnú tó gbé wá òun yà sọ pé ò fẹ́. Ìjọ tínú rẹ bá ti dùn sí ntọ́lọ́hún ọba ṣe, ìjọ òun náà ni o ti máa retí tí ó gbomi lójú rẹ̀. Ọ̀tún àtòsí ló láyé, ọwọ́ òsì ní lóòótọ́, àmọ́ tí ò bá sí lára ara dáàbọ̀ sọ́wọ́ àtorí pọ́wọ́ òsì ni kò gé kú o. Bí èbá sọ láòsì à ní dọ̀tún mọ̀. Is a life of positive and negative. Ìjọba ti rí positive, àfi kí negative náà wà lẹ́gbẹ̀ẹ́. Positive and negative náà ní sì múná jáde.
ألا ليت السرور يدوم لكن دوام الحال في الدنيا محال.
Kó má wá lérò pé Bí ṣe ń dùn ún náà ni ó mọ̀ dùn lọ, bàbá láàárọ̀ ni o. Nígbà tó rùn mọ́lẹ̀ báyìí nísìn, tó rùn yọ, bórùn ṣe yọ òun kó máa wá yọ bẹ́ẹ̀ lọ kílẹ̀ mọ́ sùn sóò ní rí pé problem ti wà báwọn. Bó bá ti mú òrùn tó yọ, àfi kókùnkùn náà tẹ̀lé. Àsìkò ìgbà tí bá yẹ ọ lọ́wọ́, máa palẹ̀ mọ́ di ọjọ́ tí ó yẹ ẹ́ lẹ̀. Báyé ṣe rí nu. Nígbà kò ní yẹ ẹ́ lẹ̀ òun, bàbá ńlá arọ ni. Sọ nígbà tó ti bára rẹ láyé òun, ó ti wọ trap, ó ti lajú sáyé, wọ́n ti rí wọn náà léèyàn. Kó ti wà láyé yìí, ó ti wọ páńpẹ́. Sórí téèyàn ó fi bọ́ lọ́wọ́ páńpẹ́ ayé náà ni kó má wáyé. Àwọn màláíkà ò lè bá wa fa problem táwa ń fà láyé yìí. Òkè làwọn wà, wọ́n yín sábàárẹ̀ èèyàn bíi tiwa, wọ́n lè nírú problem bíi tiwa. Àmọ́ tó bá ti fi múyàn bọ́ sérílẹ̀ báyìí, tó ti di abárẹ̀ èèyàn, problem tí ń kẹ̀yàn nu ayé yóò kàn ọ́.
فلا تأمل كمال العيش فيها.
Ó fẹ́ wá wáyé káyé má gun ọ́n kẹsẹ́, bó ló ṣe ṣe ó wà láyé òní gbé júrì tiẹ̀, bàbá ńlá arọ ni. Dókítà tí ń wòyàn sàn gan, dèdé àrùn tí ń wòsàn lára èèyàn máa ń pa ń gbà míì.
فلا تأمل.
Nígbà téèyàn wá ń wú ọ̀sán, só túmọ̀ pé kò ní tóun náà nọ́ọ̀sì.